Oba to court. He's the one that has compromised. It's just that we are not seeing the handwriting. When I heard this, the first time I heard that, say, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Tí ò bá lè yọjú sí court, wọ́n bá náà ń gbọ́ bá lọ court, kó rán àwọn òjòyè ẹ̀ wá. He cannot come to court, but he came to police station to intimidate Baba Mohbad. They were telling Baba Mohbad that ilẹ̀ ẹyọ kan làwọn máa tà ní 500 million. Àwọn á fi bá Baba Mohbad ṣẹjọ́. Eh? Àwọn á fi bá Baba Mohbad ṣẹjọ́. Even up until few weeks ago, someone is saying Baba Mohbad ìbá wà lẹ́yìn, ìbá wà ní kinní remand àwọn ọlọ́pàá tí ò bá jẹ́ Ògúnfe White tó bá bẹ̀bẹ̀ tó ní kọ́ba má ṣe nǹkan tó wàá fẹ́ ṣe yẹn. So if Oba can be doing that to Baba Mohbad and the lawyer to Baba Mohbad is doing nothing. Sọ pé ṣá abala gọgọgọgọgọ àríran ni ọpọlọ wa ò pé àbí. The Oba, I will not tell you I'm interested. I'm still putting my head and I'm still cracking my brain to know exactly, exactly why his name is in that petition. And I can't stop it. Because that name, there, we need to still know. If we don't know why his name is there, possible is the justice we are fighting for. Possible. Are we going to say, ah, máa rí justice láì mọ nǹkan tórúkọ ọba yẹn ṣe ń bẹ̀? Ọ̀nà ọba gángan nìṣòro, òun nìṣòro justice wa yìí. Because tó bá yẹ kó ti jáde ní kó ní mi ò mọ nǹkan kan nípa kinní o. And Wùmí àtèmi àti bàbá ọmọdé yìí, ibo náà fẹ́ ká ti lọ ṣe DNA, because I'm not the father to ọmọ Mohbad. He's not say anything. And torí ọmọ yẹn náà ṣe dárúkọ ẹ̀ sí. Me and ah, lè kúrò bẹ́ẹ̀ o, ayé ènìyàn ṣòro òdẹ̀ lè dá. That's the thing. Wọ́n máa fojú ọwọ́ ẹ̀ ṣiṣẹ́, máa fẹ̀yìn ọwọ́ ẹ̀ dànù ni ènìyàn ṣòro yẹn. Ọ̀sán ló gbé wa débi tá a wà yìí. Crocodile, let me give you the floor to talk because I just feel like no, this Arifa has committed the crime. Let Arifa pay for it. Mi ò tiẹ̀ gba Arifa yẹn tèmi for one day. Irọ́ ẹ̀ ti pọ̀ jù ó tọ́ ẹ̀ lọ. I mute my mic o. It's freezing o. Crocodile, speak.
Good morning, everyone.
Thank you very much. The bottom line is, sorry, before, let me just round this up. The bottom line is there is a concerted effort to peddle a narrative that Mohbad had nothing before he passed, and that whatever he had or whatever he was able to possess was as a result of maybe it was through debt and that he had no wealth. That's the narrative that they immediately peddled after Mohbad's spy. Gistlover posted it on her Instagram that many, a lot of things that happened to Mohbad that was happening to him that led to his death, ear infection and all. She also included that Mohbad was in debt, that failed music career, psychological imbalance, psychological, all those things. So they paid Gistlover to peddle that. And I'm surprised to hear that Veron is also doing the same thing. So we can easily recognize the patterns that at work. If everything that Mohbad has is through debt, then why is the lawyer telling Baba Mohbad that what is on ground is enough to share? Why can't he tell Baba Mohbad from the onset that what is on ground is enough to pay Mohbad's debt? So I just want to stop right here to allow Mr. Boluwatife to speak. Thank you very much for the opportunity.
Yeah, good morning, everyone. My own take is very, very different. I want to be online with Mr. J that said, is the presidency aware of this Mohbad movement? Yes. Sometimes, I think last 2 years ago, when we were around September or October, when Baba Mohbad went to Brekete. You remember Mr. For Minister of Information was at Brekete. General Vega, are you aware of that? The man was at Brekete that very day, and Baba Mohbad was there, and man was writing a point that after this meeting, he will go to the State House. And ever since then, the scenario changed. Secondly, right, Lagos State is the one holding this justice. I am bold to say it very, very well. The police, they are the one holding this justice. The police are behind Wunmi 100%. That's my take. Oh. Reason be that ever since this matter came on board, since 12th of September 2023, No arrest has been made to 50 people in that house. It's appalling and it's very annoying. You know, when I wake up, maybe I went to any TikTok, I see Wunmi is being walking around the street in Lagos, walking around the street in Lagos. And I say, who is Wunmi's father in Lagos State? I ask my question, I ask a question, I say, has it got to that level that somebody died in the house and no arrest was being arrested for the past going to 2 years, 19 months? Now, something happened in Osun State, in Ilorin, just after Mohbad died. Not quite a month, the person was charged and he faced his music. Now compare that Lagos State to Osun State now. Why I say this today, my take, and I take my word from my dad, that Lagos State government, Sanwo-Olu was behind Wunmi Sid Adebanjo. Reason, I have my reason for that. Several times when we look at this our social media stuff, they are there, they are watching us. We check account. They are just pushing out their pedals. But ever since this matter started, you remember maybe year 2001, during the EndSARS. Am I audible? General Avengers?
Yes, loud and clear.
During the EndSARS, that one hit the Lagos State. Even for the election, they should have lost Lagos State for Labour Party. But because of their magomago, that's how they won the presidency, they won the government election. But now, an election year is coming now. We are the one that is speaking. They know, we know the fact findings. But for me, right, I see that the state government, they have hand in hand with Yomi Fabiyi. For me, Yomi is a liar. He's a blatant liar. He worked for the police because he was one at SSG to the Lagos State Commissioner for Works, maybe I think 2015 or so. He worked in the House of Assembly, Lagos House of Assembly there with somebody, that man is a senator now. So Yomi knows what he's doing, that he cannot speak against his boss because what did you do? Dodo. That's my thing. Because I know Yomi very well. So even this or Larry, whatever, that one is an ingrate. But in my own take, the Lagos State government, we should start calling them and the police. Now we have another new commissioner of Lagos State Police now on board now, new one. They just appointed him yesterday. So let us bring our strategy again out to them to know that this is what we need from them. Because why? Wunmi is freely working in Lagos State, do all they want, with all the 15 people, make it 16. I said something last week. I said we work as a syndicate for the police to bring people down. Because if not, who is she? 24 years old girl for the past 18 months. They ask a question: what killed your husband? Bàbá ẹ lọ ro. Number one, that's a red flag to me. Now, so I said, what has Baba Mohbad done to the state government that is treating this man like this? Maybe the man is nobody, yes, but God is with him. It is only God that can fight this man battle. We are just here, expressing our, because as a parent, as a consultant of Nigeria, that's why I do all these things. But as this woman, the mother of this woman, this black widow, has never come out for one day and said, "Baba, ẹ má bínú, ó ṣèèṣì ni." That's it. But being because they are silent, and silent means acceptance in law. They know they are complicit. So if we can use our voice to this new commissioner for police in Lagos State now, I think can hear us. But I believe one thing that for sure that the state government is, because I see there was a drama that happened in Lagos State Assembly on Monday. You can imagine they want to impeach somebody and now it now started bringing violence. That shows how desperate these politicians are. How desperate, how deadly they are. Yes, because ever since this thing happened, sometimes ago, mommy, it's very, very silent. You know that Arifa went to Lagos Assembly before Yomi ran out of last year, said they are pushing him. Arifa want to draw a letter to the Lagos State Assembly, and that letter to the day, it is light of the day. Yes, before this from afar. But I can remember, I'm a of history. I have this on my head that Arifa was once upon a time lying for her that he went to Lagos Assembly to give letter to Obasa, and the deputy was outside the corridor from him. Nothing was done. So those things are their gimmicks.
But I know very, very soon, God that we serve will fight this battle for that boy and the father of that boy. Because the person that was fighting for justice is just the father of that boy. Apart from that, no other person. Both the family, the friends, the in-law, whatever. They are just. But my concern is, what has this man done to the state? That's my question I ask. Is it a crime to become? Is it a crime to become poor? That's the question I ask. Because I see that I ask, ah, Baba, okay, Baba Carpenter agree. Ṣẹ̀ṣẹ̀ ló ní carpenter ni. Let Arifa show us his father. Let Wunmi show us his father. Let Mohbad show us his own father. We can see Mohbad father that is a carpenter. Because of that, that's why they are using this government to fight against him. To me, Yomi Fabiyi is not for the police and the government. I can say to his face one on one because I know him very well. Stomach ló ń jà fún. Ní case of Baba Ijesha, he has an NGO then. They pay money to his account. All those money in his account was taken away for him, and he went to go and build his house. Go and look at his archive. Your family was fighting for Baba Ijesha, and up to today, Baba was in the prison now, sick in the prison, and he cannot come outside to say, okay, ẹ tó tẹ̀ ń jà fún kó lọ kí prison yẹn. So that to tell you that one Yomi is just working for the police and the state government. That is my take. So anybody that give Yomi money, ó kọ́ ẹ̀ sínú kòtò ayé nìyẹn, because he said no, he said nobody should ask for accountability for your money, and you are still coming out to people, you ask money from people, and you call yourself an NGO. NGO is something that is it's a voluntary organization. That is what I know about NGO. And you are told that you are not registered, you didn't pay your tax. What man is a purpose money moving machine náà fi ń ṣe ní Nàìjíríà bẹ́ẹ̀, àwọn Nàìjíríà NGO náà fi ń ṣe, wọ́n fi máa ń gbé owó fún àwọn olóṣèlú yẹn ni. So anybody has believe in Yomi o, ó ti gbé wọn gbé wọn gógó ni very soon, because he came out and told her, ah, CCTV is in the Central River, this and that. All of a sudden, 3-second video, all of a sudden arrest, all those things, all of a sudden going to border by border by border. So my brother and sister, mommy and daddy, Yomi o, Fabiyi is working for the state government and the police. That's my take. He can sue me. Me, I'm on now because he works before for the state government in Lagos State. He worked before as a PA to one of the honorable in the house. So I can put the dates for him. So he's not speaking, he's not going to say truth to the power. And he has nothing to offer. He has nothing to offer. Presently, where the person he's working for is in the Senate now. He's in the Senate. Presently, the person that work for in 2015 is in the Senate now. He worked for you 2015, 2019. He works as a PA to a commissioner of water in Lagos State. So, and I believe in Yomi. We are on. Everywhere I believe Yomi is on his own. Yes. Larry Bodi, I don't that one. That one's a fake pastor. But all I know is that Baba Mohbad, it's only God. Because it is you we stand. We are for you, and I'm for you 100%. But only because you serve God, that God will vindicate you. But their plan was that to put all this your narrative on your head. But because you have living God, that's why you are just living. So Wunmi is the police syndicate. Why Yomi also is a police syndicate? That is my own take. Whatever he's bringing out, yeah, I went to this and that. Yeah, I know IG, I know IG l'Ékòó. I know kíní kan. All those things is a Photoshop ló ń ṣe káàkiri. So it's casting his own cruise. Well, I use my mind for now because I'm just tired of Wunmi Adeba. Oh, I'm from Ijebu-Ode, and I know that we don't do such a thing in Ijebu-Ode. He has a family, right? We are not, but for this a girl of 24 years old being hardened like this, me, brother, me, and almost side case. Ah, so that's also the way this girl has a backing of the state, not even his father, it's the state. So for now, General Vengeance, thanks for the opportunity for you give to me. I use my mic because it's crazy. It's not about crazy. It's crazy. It's crazy. It's crazy. Every day when we wake up, we talk about Wunmi, Wunmi, Wunmi. God is in fact our battle for us. And I know we are parents, we are brothers, we are sisters. We have never known, we have not met Mohbad before, but the spirit is alive. What about Iyabo Ojo? Dike? They are all the same thing. Iyabo Ojo said you don't know normally. And 2021, Naira Marley send him a bouquet flower. It's on internet. So fẹ́ràn àgbọ̀n ẹ̀fọn àgbọ̀n Ìyábọ̀ Òjó gbọ́ tán ní pé Mohbad ló lọ́wọ́, ó ń bí agogo ni irọ́. So my mommy and sisters, I give my mind for now. Thank you very much, Avengers. Thanks.
General Vengeance.
That is AFTV. I am not part of AFTV, whatever he is doing. You are mixing this. I don't have relationship with AFTV as to whatever that is doing.
No, I'm surprised at why you and AFTV together went to Zone 2. That's what everybody's question.
I said, hold on, this thing is so simple. I said AFTV, I wanted to meet with the commissioner of police in Ikeja. That is my plan. That is where we have an appointment.
But Ikeja is different. But Zone 2 is on the island.
Hold on now, hold on, hold on.
Okay, sir. Okay, sir. Sorry, sir.
Let me explain again. I've explained this in often time. My plan, our plan and appointment was to meet Ikeja. It was to meet Commissioner of Police in Ikeja. And my conviction was that Commissioner of Police is the number one police officer in Lagos State. He's the one I have questions to answer. Is if I want to have anything to ask, it is the Commissioner of Police that I will ask. Oga, kí ló ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad? Níbo la bá ṣe dé? What is going on? That was my plan. Kí lọ bá Adẹjọ́ sọ̀rọ̀ one on one. Okay, I want to use the opportunity pé mo ti wà lẹ́kọ̀ọ́. I want to. Okay. Now, ngbà tí wọ́n sọ fún African TV pé Commissioner of Police, he now said, "Ah, that's a good one." Okay, but òun náà ti ní rejoinder tóun ṣe sí AIG ní Zone 2. Tabako ṣe Zone 2 náà mọ́. Ah, and I said, "That's a good idea." I said it. "Oh, that's a good idea. Why not?" Kárí kápọ̀ yíyan ló ń yẹ ni. Since you did a rejoinder to support what Yomi did, I don't have a problem with it and I will never have problem with it. It's a rejoinder. It's in support. It's not in against. If it is against now, mo lè wá sọ pé, "Okay, I misbehaved." It's in support. I said, "Okay, fine." So tá a bá kúrò ní Commissioner of Police, ká lọ sí Zone 2, ká lọ sí Ọbalẹ́ndé or whatever it is. That was the plan. So on that Thursday morning, èmi lọ ṣe nǹkan ní mo lọ ṣe nǹkan ní Ìkòyí. Bí mo dẹ̀ ṣe ṣetán ní Ìkòyí, ok bàbá, èmi ti ṣetán Ìkòyí o, pé ṣé ewu ní ká kọ́kọ́ múnú ẹ̀? Ó ní kí n dúró ní òun kan ló júwèé bẹ̀ fún mi, ṣùgbọ́n tó bọ́ọ̀lù mi mọ́ Zone 2. Òun ló júwèé fún mi pé ẹlẹ́gbẹ̀ẹ́ Ọbalẹ́ndé nǹkan nǹkan bẹ́ẹ̀. Mo kò tẹ̀ park mọ́tò mi, mo dẹ̀ gbé Uber lọ sí Ọbalẹ́ndé. Pé ok, tá a bá ṣe ti Ìkòyí, if you are going out of Lagos, you are coming from island, it's better you do whatever you want to do on island first, then move to Ikeja, which is 2 p.m. appointment in Ikeja. Okay, so that's why I waited for him at Obalende and he met me and all of that happened. So immediately I now saw that Baba Mohbad is involved, what you want and personally I was not comfortable and I left. So I didn't even, finally, I didn't meet up with Ikeja anymore. And that is not too good on my own part. Kí n put appointment pẹ̀lú yàn, kí n má meet pẹ̀lú àtọ́bẹ̀ pẹ̀lú yẹn, but ìyẹn ti lọ nìyẹn. I know how to sort myself out later on that.
So, sir,
If I had not seen Iya Mohbad or whatever, we would have done the AIG. We would have still gone to CP. I will still do what I want to do. I will still find out what I want to find out.
Sorry, sorry. What I heard now, I'm not sure if you said you met African TV somewhere around or Ikoyi.
He met me. He met me.
But you said you were at you said you were at Zone 2 already in the station.
I waited
Sorry, in the station when you called African TV and he gave you King White phone number.
Yes. Correct.
There's gonna be issue there. Those two are different.
Yes. You are not getting it. Àti lájú appointment pé a máa pàdé ní Zone 2 by 12. Èmi ṣáájú ẹ̀ dífẹ̀ by 12. Is it not the right thing for you to now call him pé, "Where are you?"
Chairman, ọ̀rọ̀ yín kò change láti jẹta, ọ̀rọ̀ kan ṣe lẹ́ ń sọ.
Exactly.
Ẹni sùn, ẹ calm down, ẹ calm down.
Ọ̀rọ̀ yóò lè change.
Ẹ calm down. Ṣùgbọ́n Ẹ calm down.
The truth will always be the truth. So 20 times, that will be the same thing I will say.
A ní kẹ́ calm down. Ṣẹ̀rí téèyàn bá sọ̀rọ̀ kan Tọ́rọ̀ bá sọ̀rọ̀ láti fún odindi kó repeat kọ́rọ̀ yẹn máa jẹ́ same thing that person send it to, but ibi tẹ́ ti ń fail láti admit mistake yín òun lè ẹ ní pé ẹ̀yin àti Larry Kókó Ẹlẹ́yọ̀rọ̀ lẹ́jọ́ fẹ́ pàdé ní Zone 2, òun lójú.
Mo ti calm. Mo ti calm.
Zone 2 fún yín. Ẹ wá dé Zone 2 ṣáájú ẹ̀, kò tí ì débẹ̀. Ó wá send phone number Fagbadako Mike fún yín. Ìgbà tó send phone number Fagbadako Mike fún yín.
Èwo tún ní fagbá, èwo tún ní fagbádá kó kíní?
Ẹni sùúrù.
Oríṣiríṣi ṣáà máa rí.
Ìgbà tó send phone number Fagbadako Mike sí yín, ẹ̀tọ́ yín ni wípé, ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ìrònú tèmi ni o. Ẹ̀tọ́ yín ni wípé, ṣé Fagbadako Mike ni mo wá pàdé àbí ìwọ ni mo wá pàdé? Kí ni reason tó ṣe máa send nọ́mbà Fagbadako Mike fún mi? Ó send ẹ̀ sí yín, ó jọ̀gẹ̀dẹ̀ sọ̀bọ̀ ẹ̀dẹ̀ gbà. Ẹ̀yin náà wá put call, ẹ place call through sí Fagbadako Mike tẹ fi mọ̀ tí yẹn fi sọ pé òun ò sí ń bẹ̀.
Sí bẹ́ẹ̀.
Ṣe rí ní ibẹ̀ yẹn, number one mistake yín nìyẹn. Ẹ ṣe mistake gidi gan bẹ̀ yẹn. Ṣe rí, kò sí ẹni tó máa gbọ́, kò sí ẹni tó Tó Yẹmi, kò sí ẹni tó máa gbọ́
máa rọ́yàn wọ́n rẹ̀.
Sí, Yẹmi, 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 Yẹmi o.
Ẹni sùúrù, chairman. Kò
No, ẹ dúró, ẹ dúró.
Ẹni sùúrù.
Ẹ dúró ma, ẹ dúró ma. No, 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 no. Yẹmi, Mo máa respect yẹn o.
Chairman. Tó ń sọ tó ń Yẹmi tó ń sọ tó ń tọ́ ló ń sọ. Ẹ jẹ́ sọ̀rọ̀ ká ní ẹjọ́ sọ̀rọ̀ tó
Chairman, èmi náà máa respect, mo respect yín gan. Pé kò tó yẹ kí n sọ mi ò lè.
O ní láti kọ́ tí wọ́n bẹ́ẹ̀ sọ.
Ẹ má bínú, ẹ má bínú.
Nonsense tó ń bá mi sọ náà.
Kò sí ẹni ọmọ ọmọ Ọ̀rọ̀ tí Yẹmi ń sọ, òótọ́ ọ̀rọ̀ ló ń sọ.
Mi ò sọ nonsense ta o. Mi ò sọ nonsense ta o.
Kò sí ọmọ kékeré tí ò tiẹ̀ gbọ́n tó máa gbọ́ ọ̀rọ̀ yìí pé ọ̀tọ̀ lẹni tí ẹjọ́ ládéhùn, ó wá send nọ́mbà ọ̀tá justice, ẹni tí ò jẹ́ kádùúrà sọ ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀, tó ń dìímú, tó di bodyguard.
Náà ni mo bá yín sọ.
Ó wá send nọ́mbà ẹ̀ sí ẹ, wá pè tí ò ní sọ pé ẹ wà part of the conspiracy.
Officer.
Kò sí ẹni tí ò ní sọ orúkọ bẹ́ẹ̀. That is the number one mistake. Number two mistake yìí rèé o. Case Mohbad, Pàǹtí ló wà. Case impersonation ló wà ní Ìkẹjà command. Case Yomi lórí 3 seconds video, ó wà ní Zone 2. Lárí Kókó Ẹlẹ́yọ̀rọ̀ ti sọ fún yín wípé òun kọ rejoinder.
Ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́ fún woman yìí.
Automatically, Zone 2 ní rejoinder ìgbọ́dọ̀ lọ. The question is this: kí ni motive yín láti sọ pé ẹ fẹ́ lọ rí commissioner of police tí wọ́n fún ní wine àti 150, according to ẹ̀gbọ́n Ọ̀nànàwé, tó fún ní wine àti 150, wípé mo ló bá case Mohbad dé, lẹ́ni tí Yomi lọ ọ̀dọ̀ ẹ̀ tó sọ fún Yomi pé ọ̀rọ̀ 3 seconds video kan àwọn, ọ̀rọ̀ impersonation ló kan àwọn, tí ẹ dẹ̀ wá fully aware of? Ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ wá sọ wípé irú yẹn lè fẹ́ lọ ṣe.
Ẹ dúró, ṣé commissioner of police ló sọ bẹ́ẹ̀? No, ẹ ọkọ̀ bí ẹ̀ ń sọ yìí, some of them are not so clear. Mo dẹ̀ fẹ́ wà clear.
Jama, ẹni sùúrù. Jama, ẹni sùúrù.
Okay.
Ẹni sùúrù. Ẹ̀rọ gìnìgìnì tó bá jẹ́ wípé movement yín ní Lagos State láti lọ rí commissioner of police, Yomi tẹjọ́ ń pera yín yẹn lẹ pè tí kò ń ṣe Larry Koko. Tẹ bá sọ fún mi pé ẹ mọ motive Larry Koko nínú justice for Mohbad, máa bá yín jà 100 times, máa bá yín jà 100 times o. Ẹ mọ motive ẹ dáadáa, because everybody mọ̀ pé royalty Mohbad ní Larry Koko gà sí, tómi ò dẹ̀ lè bọ́ sí lẹ́nu, tó sọ pé dandan àfi kóun ṣàmì sọ pé òun ganu sínú owó Mohbad. Ẹ pé Yomi, "Yomi, mò ń bọ̀ Nàìjíríà o. Yomi, mo ti dé Nàìjíríà, make yourself available. Èmi náà fẹ́ support ẹ pẹ̀lú nǹkan tó ń ṣe. Èmi náà mọ one or two buttons tí mo lè press. Pàdé mi ní so so place."
Níbi báyìí báyìí.
Kájọ dé ọ̀dọ̀ commissioner of police. Instead of that, ẹ wá ń bá ẹlẹ́yọ̀rọ̀.
Sorry, Mami Jokem. One sec. Chairman, ṣé ẹ gba defeat àbí ẹ gba defeat yẹn, chairman?
Mò ń gẹ́ ṣẹ́ni bó ṣe rá ń tó lọ yẹn, òun wọ̀ mí lákínyẹmí ara. Bó ṣe rá ń tó lọ yẹn, òun wọ̀ mí lákínyẹmí ara. Ibi tí mi ò ronú dé gan ti bá mi ronú kọjá bẹ̀, which is making a lot of sense. Mò ń gbà bẹ́ẹ̀ yẹn wọlé.
Olúwa ṣeun, inú mi ń yọ díẹ̀díẹ̀ torí Lè máa bára wa jà, èyí ò da ayọ́kúrò nínú náà. Igi wo ló fẹ́ sóúnjẹ jìnnà? Ṣùgbọ́n tá a bá rí ẹlẹ́yọ̀rọ̀ tó fẹ́ da nǹkan rú, a máa pariwo síta, ká máa gbọ́n yọ dànù. Ẹ má torí wípé wọ́n ń call out mistake bàbá Mohbad, ẹ̀yin kan máa wá lọ máa gang up pé justice yẹn níjẹ́ orí wọ́n á gbẹ́ni yẹn sínú kòtò kó tó sin Mohbad yẹn.
Àṣẹ, àṣẹ Èdùmàrè.
So ẹ bí ó ṣe yẹ kẹ́ rìnrìn yẹn nìyẹn. Everybody tó bá sọ pé òun ò mọ̀ wípé Larry Koko ẹlẹ́yọ̀rọ̀ ó antagonize movement Yomi just because of one thing, ó ní kí Yomi wá ṣe witness fóun, kẹ́ni tó ní case kó wá ṣe witness fóun. Who does that? No be juju be that. Gbogbo orí black app ló mọ̀. Tẹ bá sọ fún mi pé ẹ̀ mọ̀ mi nígbà yẹn wọlé ẹ̀ mọ̀. But because of the friendship, let me put it that way, tó wà láàárín èèyàn àti ẹlẹ́yọ̀rọ̀, maybe you want to uplift him, you want to support him kó lè jẹ́ èèyàn nínú ayé, you want to connect him.
Much, man.
Ẹ wo, ẹ jẹ́ n sọ ọ̀rọ̀ mi, bátẹ́gùn bá ṣe gbé wá ló ṣe máa ń jábọ́. Ẹ jẹ́ n sọ, bátẹ́gùn ṣe gbé wá nìyẹn. Kó lè jẹ́ èèyàn nínú ayé lẹ ṣe wò wípé kẹ́ ẹ fà mọ́ra, kẹ́ ẹ ràn lọ́wọ́, kẹ́ ẹ jọ gbé ìrìn yẹn. Ẹ sọ nǹkan kan ẹlẹ́ẹ̀gbá tiẹ̀ tẹ́lẹ̀, ẹ ní ó ṣe press conference méjì. Ṣé mọ̀dí tó fi ṣe ni? Ọjọ́ tí Yomi announce pé òun fẹ́ ṣe first conference, òun ni Larry Koko ti ṣe press conference iwájú ilé ní Sango lẹ́ẹ̀mejì.
Madam Joker, that conference, no.
Ẹ jẹ́ ẹ sọ̀rọ̀ aláǹkà sọ̀rọ̀ Ẹ tí ìgbà mi ẹ ṣẹ́ni, ẹ sì ní nǹkan kan tẹ fẹ́ bá lóta kòkò ṣe sẹ́ẹ̀.
That conference.
Ṣẹ́ni tẹ bá tá bá ń bá yín tó bá kòkò náà jù, tẹ bá sọ fún mi pé ó right, ẹ ní nǹkan kan tẹ ṣe fẹ́ bá ṣe ni. Ẹ ní sùúrù kí n kàrọ̀.
Mi sọ fún right. Ẹ mi sọ fún right.
Ṣé wá rí bàbá ń bá rí ẹ?
Press conference tẹ sọ yẹn, press conference tó sọ yẹn, àwa justice náà la sponsor ẹ̀.
Aláàmọ̀ bẹ́ẹ̀, àmọ̀ bẹ́ẹ̀ yìí Aláàmọ̀ bẹ́ẹ̀.
àti sponsor ẹ̀.
Ìjẹ́ tó ṣe press conference yẹn? Ok, chairman, ìgbà tó ṣe press conference yẹn, ta lẹ rí nínú wa tó condemn ẹ̀? Nobody.
Nobody, all of us.
I support ẹ, fine, àbí fine.
Bẹ́ẹ̀ni.
Níbo ló ti get it wrong lọ́dọ̀ wa? Ìkẹrẹ́ Èkìtì. Speech tó ní kó deliver ọ̀tọ̀, ó mú tiẹ̀ dání. Ó lọ ṣe background check Múyìwá. Ṣé background check Múyìwá ló fẹ́ fún wa ní justice? Ṣé nǹkan tó lọ sí ní palace?
Ó ṣe kílíà sí mi. Madam, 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 ṣẹ́yìn mọ̀ pé ṣó rán kẹ́yìn mọ̀?
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù.
Èmi ṣàmọ̀jọ́ Friday ni. Friday mo ṣe mọ̀.
Ṣé speech yẹn jẹ́ nǹkan tó yẹ kó jáde lẹ́nu ọmọlúwàbí sí bàbá Mohbad tó lùsọ ọmọ ẹ̀ wípé kó lọ kí ọba pàṣẹ kó lọ sin ọmọ ẹ̀, kó yé fi tọrọ owó lórí social media? Ṣé ohun tó ẹni sùúrù, ẹ wò, ṣé bí mo ṣe wà yìí o, èmi ò kí ń wà sentiment nínú ọ̀rọ̀. Ṣé speech yẹn ni èèyàn máa torí ẹ̀ travel láti Sango tó ń gbé lọ sí Ìkẹrẹ́ lọ deliver? Ṣé n tó tọ́ sí àgbàlagbà láti sọ jáde ní ẹnu nìyẹn? Tá a bá tiẹ̀ ń sọ wípé bàbá Mohbad yẹ kó ṣe nǹkan kan tí ò ṣe, ṣé irú nǹkan yẹn yẹ lẹ́ni tó ń sọ pé òun fẹ́ kí ìlérí Olúwa gba justice? Ṣó dáa? Kò ràn irú èèyàn bẹ́ẹ̀.
Madam, ẹ jẹ́ kí wá Madam, ẹ jẹ́ kí wá bí ẹ jẹ́ kí wá bí ní nǹkan kan.
Gbogbo antecedent ẹ̀ ni mo ti.
Ẹ jẹ́ kí wá bí, because ibi tí gbogbo wa bá ti ṣe mistake, ẹ jẹ́ ká sọ pé a ṣe mistake. Tó ti yẹ yín sìn, because wọ́n máa ń pè nǹkan kan ní chain reaction. Ẹ mọ̀ tó máa ń pè ní chain reaction. Chain reactions mean pé tí weakest link bá wà, tẹ́ bá tètè identify weakest link yẹn, chain reaction yẹn nìkan tó ń ṣẹlẹ̀ yìí ń sìn. And let me point this out to you. Mi ì mọ̀ nípa Ìkẹrẹ́, mi ì mọ̀ nípa nǹkan tó lọ ṣe, mi ì mọ̀ nípa speech tó lọ, mi ì mọ̀ bó ṣe kọ́. I don't know anything.
Ẹ fẹ́ béèrè question lọ́wọ́ mi ni.
Wá ti
Ẹ béèrè question.
Ẹ̀hẹ́n, mi ì mọ̀ nípa Ìkẹrẹ́, mi ì mọ̀ nípa bó ṣe kọ speech Ìkẹrẹ́, mi ò mọ̀ nípa ẹ̀. Online ni gbogbo wọn ti gbọ́. Orí tó ń fi àfàyà lèmi gan wà níjọ́ yẹn àti prepare live. Èmi ni mò ń ṣáájú ògùn fọ̀ bó bá ṣe ń sọ náà lèmi ń ṣe lórí Thunder Fire tó dáwọn English speaking. Now, ìgbà tí àwọn tó ti mọ̀ nípa ìtọ́jọ́ tó ń mọ̀ nípa speech yẹn, tó ti rí pé speech yìí ó wrong.
Nǹkan ta ní kọ́ lọ ṣe kọ́ ló ṣe. Káná ti tètè pariwo síta pé no, this speech is not from us. We did not. Ṣé gbogbo ẹrù bí gbogbo wa máa force gbogbo orúkọ báyìí? I personally will not fall into this. I will not. I'm just hearing this on Friday pé it was a wrong speech. Wọ́n ti withdraw speech. Ó lọ ṣe nǹkan tóun ni. How will anybody will have known that? Tó bá jáde láti wá sọ.
Àwọn ti bá sọ ní kọ́nà, wọn expose ẹ̀ ní ó yẹ yín, wọ́n ti bá sọ ní kọ́nà.
Nǹkan tí mo sọ, káná ti expose ẹ̀ tí gbogbo wa ti gbọ́ pé nǹkan tó lọ kà yí o, àwọn ń pa ẹ o.
Kọ́nà bọ̀ bó ṣe ń drag Yomi ọ̀bàdàn yẹn, gbogbo wa la rí. Tó tún lọ sọ́dọ̀ àwọn tí wù mí, tó tún lọ drag Yomi, gbogbo wa la rí sà.
So ìjọ Friday ilé mi ṣe mọ̀ pé speech yẹn rọ̀ tó wọ́n ara wọn from me.
Ẹ ṣáà ti bí ní question tẹ́fẹ́ bí mi.
No, nǹkan tí mò ń sọ náà ni pé ṣé kò yẹ kán ti Clayton, àwọn tó mọ̀ nípa speech yẹn, Clayton ti jáde lẹ́sẹ̀kẹsẹ̀ láti dìbò.
Ìkí ṣe pa àwọn ọkọ̀ wọn dọ̀rẹ́.
That's normal thing.
Àgò sí
Wọ́n private jet ẹ̀, wọ́n bá sọ ní ẹni wọ́n yín pé lárí kókò. Wọ́n lórí kòkó stubborn gan. Ewúrẹ́ ni bó ṣe wà yẹn.
Ẹ ti rí ibi tí àbòsí àti rìkíṣí bá wà. Tí èèyàn kan táwọn kan bá kóra jọ tó ń sọ wípé àwọn fẹ́ pull èèyàn kan down, irú rẹ̀ ní irú àbòsí àti àṣìṣe máa ń gbé. Òun ni nǹkan tó ṣẹlẹ̀ láàrin yín bẹ̀ yìí. Tó bá jẹ́ wípé ẹni sùúrù, ẹ̀yin lẹ bèrè ọ̀rọ̀ o, ẹ̀yin lẹ bèrè ọ̀rọ̀ o. Tó bá jẹ́ wípé Irú àwa yìí ni a rán èèyàn níṣẹ́, tá a dẹ̀ mọ ohun tá a rán, kó tó di wípé ó kà á dé ààfù, àwa máa ti ṣáná sí láòdù o lẹ́sẹ̀kẹsẹ̀.
ọ̀rọ̀ yín kankan báyìí.
Àwa ò rán ẹ níṣẹ́ tó ń ṣe yẹn o, kò ń ṣe speech táwa rán òun ló lọ kà yẹn. Àwa o, tó bá jẹ́ ló àwa yìí o, àkókò tó kà dé lájì, àwa ti pariwo. Ṣùgbọ́n níbi tí rìkíṣí
Èmi tí mo tẹ̀ jẹ́ ọmọ kékeré tó bá rán mi ń ṣẹ́ mi ní ṣe rubbish. Ẹ̀tọ́ sọ pé
ibi tí rìkíṣí àti ọ̀tẹ̀ bá ti lè wà, ẹ máa ń bo ìbòkúbò mọ́ra ni. Òun ni gbogbo yín bò nínú ilé ibi tẹ́ ẹ ti ṣe Ìkẹrẹ́ Èkìtì yẹn o. Ní ntẹ́ bí mi ni mo dá yín
Mi ò mọ̀ ń pa Ìkẹrẹ́ Èkìtì, má kàmí mọ́ Ìkẹrẹ́ Èkìtì.
Ntẹ́ bí mi ṣá, mo dáhùn. So
Èmi bí ní ìpèjì tí ọ̀rọ̀ yẹn ti wá níbẹ̀.
So ní kókó ọ̀rọ̀ mi, ẹ gbà mí o, ẹ gbà mí gbọ́ o, ẹ gbọ́rọ̀ tí mo sọ fún yín o, ẹ gbọ́rọ̀ tí mo sọ fún yín o. Ẹni tí ó bá ti lè fi ọ̀rọ̀ kan lọ̀yàn lórí movement Justice for Mohbad, tí èèyàn bá fẹ́ gbé ìgbésẹ̀ lórí movement yẹn, ẹ̀tọ́ ẹni yẹn ni wípé kó carry ẹni yẹn along. Ìkan tó ń jẹ́ betrayal lọ́dọ̀ tèmi nìyẹn tí mo fi tẹnumọ́ wípé ẹ betray Yomi, tẹ́fi tẹnumọ́ nìyẹn, because mo rí ìrìn yẹn gẹ́gẹ́ bíi pé ẹ fẹ́ lọ túṣẹ́ Ọlọ́run wò lára iṣẹ́ tí Yomi ń ṣe. Gbogbo yín ẹ tí wà convinced enough wípé òótọ́ ni Yomi ń rìn, òótọ́ ni Yomi ń ṣiṣẹ́.
Ẹ Madam Joker, ṣe rí ọ̀rọ̀
Ẹ jẹ́ sọ̀rọ̀ mi délé ṣe a máa pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ́rọ̀ tèmi, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni.
Ọ̀rọ̀ Yomi Ibi tẹ́yìn
Tí ò bá jẹ́ ti yín lẹ máa kàn kúrò, ẹ jẹ́ kémi délẹ̀.
Okay, all right.
Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni, ètí ò bá ti jẹ́ ti yín, òun lẹ máa gbọ̀ kúrò. Nítorí gbogbo bí Yomi ṣe ń lọ, bó ṣe ń bọ̀, kò tẹ́yìn kan lọ́rùn, irọ́ lẹ rò bó ń pa. Àwa kan gbàgbọ́ wípé òtítọ́ ló ń ṣe. Òun ló fa appointment tí IG àti commissioner of police lẹ lọ ṣe láti túṣe Ọlọ́run wò. Ṣùgbọ́n ẹ ti gbàgbé wípé iṣẹ́ Ọlọ́run kò sẹ́ni tó yẹ, iṣẹ́ Ọlọ́run ju tàbá lọ.
Mo fi Wọ́n tún wá ṣe nǹkan yẹn ní kọ́nà, wọn jẹ́ k'anybody mọ̀. Ìyá Mohbad ló tún wá tú wọn síta kẹ́ mọ́ṣẹ́ Ọlọ́run.
Ẹ ibi tó ṣe Ọlọ́run ti já nìyẹn.
Ìyá Mohbad ló expose
Yomi ò ṣe ọmọdé, Yomi ti mọ ohun tó ṣẹlẹ̀, ó dẹ̀ ti ṣọ́ra, ti fún advice tàbí fún. So chairman, ní kúkúrú, Wípé gbogbo ọmọ lọmọ lógo, ògo kàn jura wọn lọ ni. Mohbad kàn jẹ́ artist nílùú ṣe mọ̀ ọ́ ká o. Ẹlò ọmọ mi ò ṣe artist, ó ń ṣe ohun rere nínú ayé o. Gbogbo wa la bímọ. Kẹ́nikẹ́ni má dáàbò èkó lo justice for Mohbad. Kẹ́nikẹ́ni má dáàbò èkó lo Yomi, toró léwu. Tèmi fẹ́ sọ fún yín nìyẹn.
Madam Joker.
Ẹ̀dẹ̀ máa apologize fún wa pé ẹ ṣàṣìṣe ńlá láti tẹ̀lé antagonist Lárí Kókó Ẹlẹ́yọ̀rọ̀ lẹ́yìn. Bye.
That was a mistake on my own part in which I acknowledged immediately. Ìjẹ́ kó tutù kò pé 2 hours gan mi ò ti kọ́kọ́ pé àwọn èèyàn tèmi pé, ah, èèyàn mi, mo ti ṣe mistake immediately.
Èèyàn yín nìyẹn. Àwa public, àwa ò tí mọ̀ pé ṣe mistake, ẹ ti sọ pé ẹ ṣe.